Tí Bàbá Ìjẹ̀ṣà lọ, ariwo Yomi Fábíyì pẹ̀lú kan tó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ.
Gist TV Yorùbá. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà má tó ti bá bòmíì yọ. Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń pariwo pé Yomi Fábíyì fi Bàbá Ìjẹ̀ṣà lọ́rùn sílẹ̀, má má tún jẹ́ kó lẹ́ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì. Ẹgbọ́n tí Sir Keke, ẹgbọ́n tó sọ lórí ọ̀rọ̀ Yomi Fábíyì, bó ṣe jẹ́ yí pé bí ṣe ń kọ àwọn èèbó ńlá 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 sórí orí social media lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà tún jáde tán. Mò ń padà bọ́, ẹ kọ́kọ́ gbọ́n tí Sir Keke tó sọ lórí Yomi Fábíyì.
Bí ẹ̀gbọ́n Yomi Fábíyì ni o, pé ṣé bí Bàbá Ìjẹ̀ṣà ṣe jáde kúrò nínú prison yìí, ṣé tí Yomi Fábíyì yóò bá sọ nǹkan kan, ṣé ayé fẹ́ parẹ́ ni? Ṣé Yomi Fábíyì nìkan ló jà fún Bàbá Ìjẹ̀ṣà tó fi kúrò ní prison ni? Torí kò yé mi rárá. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́ pé prison tí Bàbá Ìjẹ̀ṣà lọ, ariwo Yomi Fábíyì pẹ̀lú kan tó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ sí prison tó lọ. Torí mo rántí dáadáa nígbà tí Jìnnà Bọ́lárìnwá, kó tó di pé federal government arrest Jìnnà Bọ́lárìnwá, nígbà tó invite èmi àti Yomi Fábíyì àti Wàsó, tó invite wá sórí conference call, tó sọ fún Yomi Fábíyì pé má lọ ṣe protest kankan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà on bail. Bàbá Ìjẹ̀ṣà ní àwọn high reputations tí wọ́n ń jà fún Bàbá Ìjẹ̀ṣà pé kí wọ́n lè release ẹ̀, ṣùgbọ́n Yomi Fábíyì kó gbé gbogbo ẹ̀ lórí kí gbogbo ayé bá lè gbà pé òun ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n sọ fún pé kó má ṣe protest, ó jáde lọ ṣe protest. Protest tó ṣe ń gbà yẹn, ó pẹ̀lú kan tí Bàbá Ìjẹ̀ṣà fi lọ, tó fi lọ sẹ́wọ̀n. Now ẹni ẹlẹ́ni tó jáde, ó ṣàlóyè ọjọ́ tẹ́yìn náà fi àbádọ́ ẹ̀ sí prison, tẹ́ ẹ̀ pé tẹ́ ẹ̀ bá sọ nǹkan kan. Ọlọ́run tó wá bá ṣe, ó tún jáde kúrò nínú prison náà sí. Ẹ̀yin náà lẹ́tí bọ́ sórí social media, tẹ́ ẹ̀ ń tó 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 oríṣiríṣi. Gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn máa wú jáde nípa Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ẹ̀ṣẹ̀ tó ń wú jáde. Egbò tó ti jiná tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo àwọn èèyàn ti ń pìtì Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n ronú bí wọ́n ṣe fẹ́ ṣàánú fún, lẹ́yìn tó lọ wú kan mi jáde. Kí ni problem Yomi Fábíyì? Kí ló fẹ́ gbà mẹ́?
Ẹ̀yin abiyamọ ayé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọn náà jẹ́, ẹ bá tẹ subscribe button. Ẹ gbọ́ kí lè rò ó ti yín lórí tí Sir Keke sọ eyín lórí ọ̀rọ̀ Yomi Fábíyì, bó ṣe ń gbáwájú tó ń gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá àti jadilẹ̀ wọn ó ti tẹ̀wọ̀n dé. Mo lérò pé ó yẹ kó ti kọ́gbọ́n lórí tí Princess tó fojú ẹ̀ rí. Àwọn ènìyàn tí wọ́n ń sọ yìí pé Yomi Fábíyì ò dẹ̀ sinmi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ drop comment tiyín sí comment section, kẹ́ subscribe.